Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, ká fi gbogbo ẹ̀ sí apá àlàáfíà, ká má fi jẹun. Àlàáfíà wa àti ìlera kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tí wọ́n á ní ká máa ṣe ní ká rí pé à ń ṣe. Àti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn àlejò olórin, àwọn òṣèré lọ́lọ́kan òjọ̀kan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú tẹ́lẹ̀ wípé ẹni tí a máa gbà lálejò lónìí, èèyàn ńláńlá ni wọ́n. Ọdún ni wọ́n, kì í ṣe àìmọ̀fólókò, tí wọ́n jẹ́ olórin gbajúgbajà. Wọ́n ti láǹfààní àti wà lórí ètò wa rí tẹ́lẹ̀, ṣùgbọ́n a tún wá ní àǹfààní àti gbé wọn wálé ní. Inú mi ti ẹ̀ dùn pé a pè wọ́n tán jẹ́ wa, nítorí pé dẹ̀ndẹ̀ ijó òun ni ẹ̀ máa jó lówùúrọ̀ tòní. Kí táwa ni ẹni tí mò ń sọ? Àwọn náà ni Babátúndé Títílayọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Unique Praise. Ẹ kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́.
A kú ojúmọ́ mà.
Ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò wa, torí mo ti láǹfààní láti bá yín fọ̀rọ̀ jomi tọrọ lórí ètò yìí rí tẹ́lẹ̀. Inú mi dùn láti ní yín ní àárọ̀ yìí, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí ò ti mọ̀ yín, mo fi yẹ kí ẹ dárúkọ ara yín fún àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí gbogbo etí tó ń gbọ́ mi. Orúkọ mi ni Títílayọ̀ Babátúndé, táwọn èèyàn mọ̀ sí Unique Praise. Ẹ kú ojúmọ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe rí, mo fẹ́ ká ṣe gbogbo nǹkan tá a máa ṣe ní kọ́mọkọ́mọ, torí mo mọ̀ pé àwọn aráalé wọn ò ní lè wait láti jó dẹ̀ǹdẹ̀ jó, láti gbé body àti soul wọn pàápàá, torí pé a ti súnmọ́ ọdún Kérésìmesì, ọdún olóyin, ọjọ́ ìbí Jésù Kristi olùgbàlà aráyé. Mo kàn fẹ́ béèrè bóyá bí ìbéèrè bíi méjì nípa yín. Mi wàá mọ̀ bóyá ṣe fún mi máa béèrè láàrin obìnrin sóbìnrin bọ̀. Méjì tèmi kàn wò pé kí n béèrè ni pé ọmọ ìlú bo ni ẹ jẹ́? Mo fẹ́ kẹ́ rán àwọn aráalé létí. Àti ẹlẹ́ẹ̀kejì pàtàkì jùlọ bẹ̀ ni pé ìgbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ orin.
Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì lápá kan. Mo tún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Oǹdó lápá kejì. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń ní pé a kì í ní apá bàbá ká má ní tìyá, bó ṣe jẹ́ nìyẹn.
bàbá
Èkìtì àtòǹdó náà ó wọnú ara wọn bíi pillow àti pillowcase náà ni, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ìgbà tó ń tẹ̀kọ́ wá kọ́ sọ pé Èdè wọn náà kankan náà ni.
Èdè wọn náà tẹ̀ fẹ́.
Ṣé ẹ tẹ̀ lè sọ èdè èdè
Ah, ah, lórí Olúgbénga, ṣé ẹ lè sọ?
Mo lè try.
Ṣé lè dáná àwọn ìlú méjèèjì tẹ́ dárúkọ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, tí wọ́n ń ronú kán tó sọ kínní yìí, mi ò pé ó rí bẹ́ẹ̀ o.
Mo lè dá.
Nípa bí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ orin, ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ orin?
Àti kékeré ni mo ti bẹ̀rẹ̀ orin. Mo bẹ̀rẹ̀ ní ilé ìjọsìn tá à ń lọ nígbà yẹn. So ìgbà tí mo dẹ̀ ń dàgbà náà, mo ilé ìjọsìn náà, láti ẹgbẹ́ akọrin èwe, mo darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin àgbà, kó tó di pé Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti lọ máa bá àwọn èèyàn ṣe orin ní studio. So mo máa bá àwọn èèyàn ṣiṣẹ́. Ọlọ́run dẹ̀ tún fún mi lẹ́bùn náà tó jẹ́ pé mo lè kọ àwọn parts bíi mélòó kan, mo lè kọ alto, mo lè kọ tenor, mo dẹ̀ lè kọ treble náà.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ dárúkọ kalẹ̀ yìí.
Mo dẹ̀ máa ń dá ṣiṣẹ́ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Orin òun ṣọ̀nà mi kò jẹ́ kí n mọ̀ fún wọn, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ló yọ Ọlọ́run.
irú àwa yìí
Èmi wá gbórúkọ Ọlọ́run ga nínú ayé yìí.
Olúwa ṣe ṣẹ̀ṣẹ̀ rí èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín ni, àmọ́ mímọ̀ tí mo mọ̀ yín yìí, kódà inú mi dùn lónìí yìí, èmi ni inú mi dùn jù. Olúgbénga sọ fún mi pé ẹni tí ń bọ̀ yín mọ̀ ń kọnu sáà pé ta lẹ́ni nígbà tí ń rí yín mọ̀ pé èmi àtẹni yìí mọ̀ fẹ́ jọra, tẹ bá wò dáadáa ẹ rí pé èmi wá kí ló sọ?
Bẹ́ẹ̀ni, àjọra gan. Àjọra.
Àsóòrí ni. Àwọn iléèwé wo tiẹ̀ ni ẹ lọ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí di àkókò yìí?
Mo bẹ̀rẹ̀ ní Willie Duck Nursery and Primary School nílùú Ìdànrè nígbà yẹn. Mo tẹ̀síwájú sí ilé ẹ̀kọ́ gíga Ìdànrè High School nílùú Ìdànrè bákan náà. Mo wá lọ sí university, sorry, polytechnic ní ìlú Adó Èkìtì, Federal Polytechnic Adó Èkìtì. So mo ṣe, Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ láti ṣe ND ńbẹ̀. Mo ṣe ní SLT ni mo ṣe.
Kò tiẹ̀ papọ̀ mọ́ orin tẹ̀ tí ẹ kọ.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Torí kí a má bàa fi àkókò àwọn ará ilé ṣòfò, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti fẹ́ gbé body, wọn ti fẹ́ gbé soul wọn.
Àtẹ̀mí gan.
Ẹ̀yin ará ilé, níbí ni a ó ti máa dágbére lórí ètò Káàárọ̀ Oòjíire lónìí, ṣùgbọ́n àti lọ, a ṣì máa padà wá tí olórin wa tí wọ́n bá wa fi dẹ̀ǹdẹ̀ jó dàrú yín lára yá. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Olúwa bá fẹ́, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa wá sí orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi kò yí padà, èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sálá ní bàbá tó bí mi lọ́mọ.
Ọmọ tí kò fowó rọlá tó fi lọ́lá, kò fowó rọgbọ́n tó fi rọgbọ́gbọ́n. Kó tó di pé wọ́n máa lọ lórí ètò lówùúrọ̀ yìí, ẹ jẹ́ kí akẹgbẹ́ mi kóun náà kó dágbére fún yín.
Ẹ̀yin ará ilé, ṣe mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan ṣé ẹ tiẹ̀ rí, èmi ò tiẹ̀ lè dúró mọ́, gbogbo ẹ̀ tí ń ṣe pé ká tiẹ̀ dìde ká mọ jójó ẹ̀ náà nítorí wípé a ti wà ní àkókò ọdún. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́ títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa Àtúrí Láyọ̀ Olódùmarè. Ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu ṣe fún mi ọmọ Ògúntóyè. Ẹ kó tó di pé èmi náà wá máa lọ àti àlejò wa tí wọ́n wà níkàlẹ̀ yín o, arábìnrin Babátúndé Títílayọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Unique Praise. Bó tiẹ̀ jẹ́ pé àwọn á tún padà wá, wọ́n wá dá ara yá pẹ̀lú oríṣiríṣi orin, àwọn orin tí a máa fi yin Ọlọ́run lógo. Èmi wá ń dágbére fún yín pé ó dàbọ̀.
Hallelujah. We have come to give thanks to the Lord God Almighty that has kept us from January till now. Ọlọ́run tó dára sí wa. Àníyé, àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, àwa dúpẹ́, àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olú láti January, a dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àwa dúpẹ́, Olúwa, a ní ẹ ṣeun, ẹ ṣé o, fóore tẹ ṣe, ẹ pa wá mọ́ láti January, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, àwa dúpẹ́, àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àwa sọ pé you alone are worthy, Lord. Hey, to be praised and adored. You alone are worthy, Lord. Worthy of our praise, to be praised and adored. You've been faithful, Lord. You've been faithful, Lord, to us and our household. Ages past. Hey, that is why your name is forever. Jesus, you've been faithful to us. You've been faithful, Lord. Yeah, it's past. That is why your name, oh, is forever. Wherever you are watching us, come on. Give God your thanks. Give him your praise. He deserves it. He's worthy. Hey, you've been faithful, Lord, King of glory, from the ages past. That is why your name is forevermore. You've been faithful, Lord. You've been faithful, Jehovah. Ages past. That is why your name is forever. Àní ẹ ṣé, mo rí àánú gbà. Ọlọ́run tó dá wa sí láti January, ẹ ṣé o. The Bible says it is of the mercies of the Lord that we are not consumed. Father, we are grateful for your mercy. For the mercy that you've shown us in our family. For the mercy that you've shown Kaftan TV from January. Father, we've come to give you thanks. Yeah? Ẹ ṣé o, mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ ṣé, ẹ ṣé, mo rí àánú Olúwa, ẹ ṣé, mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Àdúpẹ́ Olúwa, rí àánú gbà ní January. Àdúpẹ́ Olúwa, rí àánú gbà ní February. Àdúpẹ́ títí di Oya ni mo sì bí igwe, Anasi hallelujah, Anasi hallelujah. Jehovah omeliwo, omeliwo, ni mo sì bí igwe, Anasi hallelujah, Anasi hallelujah. Jehovah. Say, see the way you love me. Jesus, see the way you care for me. You carry my matter for your head, oh, he like a little baby. You watch over me, oh. You know they carry me, they play, oh, he say, ah, Obi na sabo, ide obi, say, ah. Obi na sabo, ide. Oya, ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé bàbá. Alágbára ni ọ́, bàbá mi. Kárí ayé o, kò sẹ́ni bí rẹ̀. You are mighty, mighty one. Ó ṣe ohun ìyanu, Ọlọ́run ìyanu. A lè wí lè ṣe o, àtàbàtúbú. Agbára rẹ̀ ló jí òkú dìde. Agbára rẹ̀ ló lajú afọ́jú. Ó pín òkun níyà, ó ṣàgàdọ̀ lọ́mọ. Ó kú jíǹde, ó gbàgbára lọ́wọ́ ikú. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye, ó fi ra wá padà. Ìyè ayérayé, ṣóun ló fún wa. Alágbára nìyọ́ o, Ọlọ́run tó yù ní. You are the wonder working bàbá o. You are the wonder, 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 wonder. You are the wonder, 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 wonder. You are the wonder, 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 wonder. You are mighty, you are mighty. Oh, so mighty, mightier than the mighty. Ohùn rẹ̀ bá mi ló fa igi kedari ya. At the mention of your name, every knee must bow. The name of the Lord is a strong tower. The righteous run into it, and he saved. Alágbára ni ọ́ o, Ọlọ́run tó yù. Mighty, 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 oh, mighty, mighty. You are the wonder working Baba o. Ó yá, Ọlọ́run àgbáyé o, you are mighty. Come on, give him your dance. Ó yá, Ọlọ́run àgbáyé o. Ọlọ́run tó pa wá mọ́.
You are mighty.
Ọba tó pín òkun níyà. Alábò lórí ayé wa. Òrọ́mọ níṣẹ́ fàyàtì. Òun lọ́lọ́run tó ṣọ́ wa. Ààbò fẹ́ni tí ò lẹ́nìkan.
You are mighty.
Ọlọ́run olóore wa, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ. Ìwọ ló fojú ọ̀run ṣaṣọ. Ọlọ́run àgbáyé Hey, bàbá àgbà arúgbó ọjọ́, Olúwa.
Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá àgbà onílé ọlá yìí, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ.
Ó yá, sọ pé ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ìyìn
Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ó yá, ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ó dáná. Mo ní tí bá ní kíkà ọdún ọkọjá lọ o, kò sọ́ba bí
rẹ̀.
Àánú tí a rí gbà iyebíye ni.
Kò sẹ́ni bí
Tí bá ní kíkà ọdún ọkọjá lọ o,
kò sọ́ba bí
rẹ̀. Olúwa o, àánú tí a rí gbà iyebíye ni. Kò sọ. Say, I will shout, I will shout,
I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀. Ó yá, wá sọ pé dáadáa, Olúwa dára sí mi o. Dáadáa, Olúwa dára sí mi o. Dáadáa, Olúwa dára sí mi o. Hallelujah. Wherever you're watching us now, are you ready for this? Ó yá, mo ní, Ó yá, mo ní tó bá dẹ̀ wù ẹ́, ó lè ká hallelujah. Ó dẹ̀ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó dáadáa. Torí mi ò rí Ọlọ́run Elédùmarè yìí o. Ojoojúmọ́ ló dára sí mi. Àní gbogbo tí à ń dúpẹ́ lé lórí ló kù yé mi. Ní Kaftan TV, gbogbo tí à ń dúpẹ́ lé lórí. Gbogbo tí à ń dúpẹ́ lé lórí ló kù yé wa. Ayérayé ṣe wá lóore kò ṣeé pa á mọ́. Àwọn ẹni ọjọ́ tí ó mú wa lọ síbi Jehovah.
Jehovah, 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 Jehovah.
Are you sure you are dancing? Hey. Ijó ẹ̀dá. Ó ti yá, àmọ́ pẹ́ wá àmúyìn wá Olúwa kan. Ọpẹ́ sà. Ó yẹ kó lè fọpẹ́ fún náà. Hey. Àmọ́ pẹ́ wá àmúyìn wá o ọpẹ́. Hey. Mi ò ṣe níjó. Ọlọ́run tí ò jẹ́ káyé ó gbẹ̀sẹ̀ lọ́wọ́ wa. Hey. A ò sí nílé ìwòsàn. Ó fún wa lálàáfíà tó pé. Ní tèmi, mi ò ṣe níjó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe níjó. Bóyá gbégbá ọpẹ́ rẹ̀ oníṣó ní gbangba. Ọpẹ́ rẹ̀ oníṣó ní gbangba. Bóyá kí ni màá fi sọ́rẹ́ rẹ̀?
Ọba ògo.
Kí ni màá fi sọ́rẹ́ rẹ̀, Olúwa?
Ọba ògo.
Kí ni màá fi sọ́rẹ́ rẹ̀, Olúwa?
Ọba ògo.
Kí ni ká fi sọ́rẹ́ rẹ̀, Olúwa? Torí kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Kì máa í ṣe agbára wa. Olúwa, kì í ṣe títóbi àwa lẹ ṣe dá wa sí o. Bàbá, kì í ṣe ìmọ̀ Kì máa í ṣe, kì máa í ṣe, kì í ṣe tí.
Kì í ṣe mọ̀ ṣe.
Torí ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́ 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 o, bàbá bá wọn ṣe. Wọ́n ní kí kò sí gbà wọ́n, wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá bàbá wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún wa lókè, gbogbo fọlẹ́ àwa ìyanu lókè. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, gbogbo fọlẹ́ àwa. Ayé ní kò sáyé lókè, ó wáyé fún wa lókè, gbogbo fọlẹ̀ àwa, ìyanu lórúkọ rẹ̀, wọ́n ní kò sáyé lókè. Olúwa, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
Ògo ló yẹ ọ́, eh. Ìyìn ògo ló yẹ ọ́ o. Ìyìn ògo ló yẹ ọ́ bàbá. Ìyìn ògo ló yẹ ọ́ o. Olúwa, ìyìn ọpẹ́ ló yẹ ọ́. Ìyìn ògo ló yẹ ọ́ o. Hallelujah. Is there anyone beside you there? Ó yá, sọ fún wípé yé. When you see me dance, I dance like a winner man o. Are you sure you are a winner? When you see me dance, I dance like a winner man oh. When you see me shout, I shout like a winner man oh. Hey. Oh, you dance like a winner man oh. Dance like a winner man oh. Dance like a winner man oh. Oh, dance like a winner, winner. Are you sure you are a winner? Come on, sing this song. Oh yes, I I am a winner over. I am a winner over. Yeah, I am a winner. Oh. Hey, I am a winner over. I am a winner, winner. I am a winner over death. I am a winner over. We are a winner. Hey, we are a winner, winner. Ó yá, bàbá, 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 ó ṣe àtúnfaratì. Bàbá, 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 ó ṣe àtúnfaratì. Bàbá, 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 ó ṣe ọba tó pa wá mọ́. Ó dáná. Hallelujah ni wọ́n máa kọ. Hey. Hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ. Hallelujah, hallelujah. Ní Kaftan TV, ọba tó pa wá mọ́ láti January. Hallelujah, hallelujah ni wọ́n bá wọn tọ̀. Hallelujah, hallelujah la ó máa kọ. Orin hallelujah. Sí Ọlọ́run, orin, orin hallelujah ni wọ́n bá wọn kọ. Nígbà tó bá tẹ́ wá lọ́rùn, you are the most high. Bí ó dẹ̀ tẹ́ wá lọ́rùn o. Ní gbogbo ìgbà lójoojúmọ́, ìwọ ló máa máa jẹ́ Olúwa o, you are. Ọlọ́run tó unique, you are the most high. Nígbà tó bá tẹ́ wá lọ́rùn, you are. Father, we give you praise. We give you all the glory, Jesus. You are the most high God.
Hallelujah.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.